A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìjọba àpapọ̀ ti ní àwọn nílò bílíọ̀nù 10 dọ́là ní ẹ̀ka agbára láti lè pèsè iná tí kì í ṣẹ́jú, ṣùgbọ́n yóò gbà wọ́n tó ọdún 5 sí 10 kí èyí tó lè wá sí ìmúṣẹ. Mínísítà Agbára Adébáyọ̀ Adélábù ni ó ṣe àfihàn yìí nígbà tí adarí gbogboògbò fún àjọ Infrastructure Concession Regulatory Commission (ICRC), Dókítà Johnson Ewalefoh ṣe àbẹ̀wò sí i. Nínú àtẹ̀jáde tí ó tó akọ̀ròyìn NAN lọ́wọ́ ní adelé adarí ìròyìn fún ICRC, Ifeanyi Nwoko ní Adélábù ti sọ wípé ìjọba nìkan kò lè dá kó bílíọ̀nù 10 dọ́là sílẹ̀ nítorí ẹ̀ka agbára nìkan kọ́ ni ó nílò owó, ìdí nìyí tí wọ́n fi nílò àtìlẹ́yìn ẹ̀ka aládàáni, èyí ló mú wọn nílò ICRC. Síwájú àkókò yìí ni Ewalefoh ní ó ṣe pàtàkì láti kàn sí ẹ̀ka aládàáni fún àtìlẹ́yìn láti lè mú ìdàgbàsókè bá ẹ̀ka agbára. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Edo Monday Okpebholo ti kéde ìyọnípò gbogbo àwọn òṣìṣẹ́ àti àjọ ìjọba ní kíákíá with immediate effect. Bákan náà ni gómìnà jáwé gbélé-ẹ̀ fún gbogbo àwọn tí wọ́n tipasẹ̀ òṣèlú yàn sípò gẹ́gẹ́ bí ó ti darí kí gbogbo permanent secretaries tí wọ́n yàn lẹ́yìn ìṣèjọba fi ipò wọn sílẹ̀ lóníwàràǹṣeṣà. Ìgbésẹ̀ wọ̀nyí ni ó wà nínú àtẹ̀jáde láti ọwọ́ Akọ̀wé Àgbà fún Gómìnà Fred Itua ní ìlú Benin. Wọ́n wá rọ gbogbo àwọn wọ̀nyí kí wọ́n jọ̀wọ́ gbogbo ohun ìní ìjọba tí ó bá wà ní ìkáwọ́ wọn fún ọ̀gá àgbà pátápátá ní mínísítírì tí wọ́n ti ń ṣiṣẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Ẹgbẹ́ àwọn obìnrin ọ̀dọ́ Progressive Young Women Forum, ẹgbẹ́ òṣèlú tí adarí obìnrin àná láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC), Honorable Stella Okotete dá sílẹ̀ ni wọ́n ṣe ìwọ́de 500 ènìyàn 500 Walk the Streets láti fi ṣe ìpolongo ìbò fún gómìnà ìpínlẹ̀ Ondo Lucky Aiyedatiwa síwájú ìdìbò gómìnà ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024. Tèmítọ́pẹ́ Ìwàgùn ni ó darí ìwọ́de yìí láti fi pàrọwà fún ará ìlú láti dìbò fún Aiyedatiwa bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé Aiyedatiwa ti ṣe dáadáa, kí wọ́n fún un láǹfààní àti tẹ̀síwájú. Àwọn ìyálọ́jà fi ìfẹ́ wọn hàn bí wọ́n ti ṣèlérí àti túyáyá jáde pẹ̀lú ẹbí wọn wá dìbò fún ẹgbẹ́ òṣèlú APC. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn This Day tó jáde lónìí. Àjọ Ẹ̀ṣọ́ Aṣọ́bodè Nigerian Customs Service (NCS) ti sọ lánàá wípé àwọn ti bá gbèdéke iye owó tí wọ́n ń fún wọn lọ́dún pàdé fún ti ọdún 2024 Annual Revenue Target tí iye rẹ̀ jẹ́ ₦5.97 trillion. Adarí gbogboògbò fún àjọ NCS Adéwálé Adéníyì ni ó mú ìròyìn yìí wá níbi ìpàdé CGC tí ó wáyé ní ìlú Àbújá. Adéníyì ní ó lé ní oṣù kan kí ọdún wá sí òpin ní iléeṣẹ́ wọn ti pa ₦5.07 trillion, bí ó ti fi ìdánilójú rẹ̀ hàn wípé àwọn yóò ṣe àlékún owó yìí pẹ̀lú ìdá 10 nínú ọgọ́rùn-ún 10% títí ìparí ọdún 2024. Adéníyì so àṣeyọrí rẹ̀ rọ̀ mọ́ àtìlẹ́yìn pẹ̀lú àwọn tí ọ̀rọ̀ kàn, àlékún iṣẹ́ àti ìmọ̀ ẹ̀rọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹ̀ka ìjọba tó ń gbógun ti àwọn arìnrìn-àrè (illegal migration) ní orílẹ̀-èdè Libya ti fi àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méje, Bangladesh mẹ́ta àti Ghana mẹ́ta ránṣẹ́ padà bí wọ́n ti fi wọ́n sí àhámọ́ lábẹ́ ìṣàkóso Kordofan Immigration Detention Centre. Àwọn wọ̀nyí ni wọ́n gba pápákọ̀ òfuurufú Benina ní Benghazi padà sí ilẹ̀ baba wọn. Nínú àtẹ̀jáde àná lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ni wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n dá àwọn wọ̀nyí padà nítorí wọ́n tàpá sí òfin Libya. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Òṣìṣẹ́ ológun kan ní Rwanda ni a gbọ́ wípé ó ṣínà ìbọn bolẹ̀ ní ilé ọtí kan lówùúrọ̀ òní.
Ó sì ṣe bẹ́ẹ̀ pa ènìyàn márùn-ún ní ẹkùn gúúsù ìwọ̀-oòrùn orílẹ̀-èdè. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹnikẹ́ni kò tíì lè sọ ohun tí ó ṣe okùnfà ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n iléeṣẹ́ ológun agbèfọ́ba ilẹ̀ Rwanda (RDC) ṣe ìdánimọ̀ agbébọn ọ̀hún sí Sergeant ẹni ọdún 39. Wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú afurasí ọ̀hún bí wọ́n ti ní àwọn á gbé ìgbésẹ̀ tí ó tọ́ lé e lórí. Ọdún 2020 ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú ológun Rwanda mẹ́fà lórí ẹ̀sùn wípé wọ́n na ará ìlú kan lẹ́yìn tí wọ́n bá a ní àjọṣepọ̀ tipátipá nígbà àjàkálẹ̀ àrùn Covid tí ìjọba kéde kónílé-ó-gbélé ní Kangondo Slum, olú ìlú Kigali. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.